Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Dáadẹ́dá ṣẹ̀dá ire. Abẹ́ ìrójú àwọn bàbá wa, àwọn aṣíwájú wa nù wọ́n. Láàmì ọ̀gá Bello. Ìrèmí kò gún ọmọ àwùsẹ̀, ọmọ awúkọ́ kiri bí ẹni dáadẹ́. Ọmọ ya bó lóko. Oníyẹ ẹyẹ ìdídùn fún yín. Abẹ́ ìrí tẹ́ ẹ bẹ̀rẹ̀ láti kékeré. Ẹ wá ní bó ṣe gbìyànjá. Lágbára Elédùmarè ẹ̀ ní tẹ́. Ọ̀gá Bello ẹ̀ ní tí bàbá mi ní ṣe. Ìbà ni mo ṣe o. Ìlọrin Àfọ̀njá inú dùn juyọ̀ ọmọọba wẹ́rúwẹ́rú. Ìlú ló tóbi táwọn ẹ̀ léegun ẹ̀sìn léegun lé bàbá yín ọkọ̀ lóru bẹ̀. Ẹ̀yin lọ́mọ akíbi kánàkù dáwọn lẹ́kùn à ń ṣe kọ́dún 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 kọ́dún. Gèrè Alímì, wọ́n èélù lágbàdì ìkéwù ni wọ́n ké nílé bàbá tó bẹ́yìn lọ́mọ. Bá mi ìbà ni mo ṣe o. Bàbá wa nù olóríire nù, bàbá ni bàbá jẹ́. Bàbá yájú ọmọ èrò ọ̀tẹ̀. Ṣé ní bá ń súnmọ́ ni? Ọmọ Akínbóyè o, ògbónú ọjà. Ọmọ àdó tó bá kọ́jọba nílùú Èkó. Àdó ló kọ́jọba Èkó. Aláwọn kan ní wọ́n lẹ́ẹ̀ládé, mo lẹ́ẹ̀ládé. Látòrí ọba Àdó láti dádé. Akíṣemọ́yìn, aládé ni wọ́n. Gàbàró, aládé ni wọ́n. Lé lórí bàbá rẹ̀, ọmọ Kútẹ̀rẹ̀ àtàlóògùn gbéra lẹ̀ òdìdé. Ọmọ Kútẹ̀rẹ̀ àtàlóògùn, òòṣà kẹsẹ̀, ẹ mọ́ tiẹ̀ Kútẹ̀rẹ̀, òòṣà agbowó, òòṣà agbobì, Kútẹ̀rẹ̀ agbodidi orí lọ́wọ́ ẹni, àgọ́ àtọ́ olúwa mi ọmọ Kútẹ̀rẹ̀. Ṣé ní máa ké sí ìyá mi ni ìyá Àwẹ̀rọ? Onílàdó. Onílàdó ọmọ ajílẹ̀ kiri ìdẹ. Èrò ìlàdó ọmọ sùn mọ́rọ̀ jí. Wọ́n ní kò sígi nílàdó. Mo ní kíkọ̀ nílàdó, igi ọ̀là ló pọ̀ onílé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ Èkó tó special. Mami, wáyíwáyí láwàsà. Àti gba ewu làtà náà. Mami, mò ń bọ̀ níbẹ̀, ìwúlò kọ́kọ́ fẹ́ délé gbogbo ẹ̀yin yeye bàbá tó bí mi lọ́mọ. Èé! Olóòrò ẹ̀kọ́ o! Dáná yan pé. Olóòrò ẹ̀kọ́ dáná yan pé. Ọmọ dáná yan pé níjọ́ ogun lè. Òró máa gbárù ẹkùn mú ṣóṣó. Àgbà kí òró. Òní ọlọ́jà ẹ̀ẹ̀ta. Ìtàdógún ọlọ́ta ẹ̀ẹ̀ta. Èmi làwọn ṣe lọ́jà lónìí o. Mo tún bá wọn tó kì í lọ sí Ìdọ̀fìàn. Ṣé Ìdọ̀fìàn tún ni yín ni bàbá mi? Ìdọ̀fìàn tún ni yín. Ìgbàgbà ìparọ́. Ìdọ̀fìàn o. Ìdọ̀fìàn ni bàbá tó bí yín lọ́mọ. Bẹ́ẹ̀ bá pàdé bàbá yín lọ́nà, ẹ má fi aya kọ́ ọmọ kọ́, ẹgbẹ́ ìyá kọ́. Bàbá yín lọ́mọ akówó lárẹ́rú, ọmọ akówó kọ̀yámọ̀fà ni wọ́n kì wọ́n nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọlọ́ta odò. Eégún yìí o, èmi ò lè sọ́mọ́ tàbí máma eégún. Ọmọ eléégún ṣékété wéré. Eégún yìí o, tó yàn sí eégún yìí o, ọdún tí eégún yìí o, bá mi túbọ̀ sún eégún yìí o. Ọmọ ọlọ́ta odò, ọmọ aródẹdẹ wọ́n mi, ọmọ arúgbó ọ̀kẹ́rẹ́ àdàgbà mọ́dà kan kẹ́rẹ́. Mọ̀ iná sáré èmi
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.